Ẹni ló kú tàdétàdé, ẹ̀fọ́ ló kú tiwotiwo, ògbólógbòó àgbẹ̀ ló kú tòun tèwìrà pa lọ́rùn. Lọ́dún bá fọ́ mi là lọ́jọ́ tí wọ́n fi àtàkùn rẹ̀ láyé, tí wọ́n fi ògèdè po rẹ̀ lọ́rùn. Ó ní ẹ, ó ní mo gbọ́, ó ní gbígbọ́ tí mo gbọ́, olórí mi ni ò jẹ́ jẹ́ wọn.
Ibi tójú rí Ẹnu ọ̀gbọ́dọ̀ sọ lọ wà yìí o.
àyà mi ni ò gbé.
Kábíyèsí.
Mo jẹ́.
Ẹbọ lágbè.
Ewọ ewọ ládùúgbò àdúgbò ẹgbẹ́ ní kọjá pé mọ́.
Ṣọwárà àwọn mẹ́ta tó kù, wọ́n ṣáájú ẹ̀, wọ́n fi ọ́lẹ̀ ní o, wọ́n ṣáájú ẹ̀ lọ tefetefe.
Tí n bá jẹun, bí kí n máa bì, kí n máa pọ̀ bí ajá, bẹ́ẹ̀ ni ṣe ń ṣe mí.
Lónìí ni wọ́n dì ọ́, wọ́n jẹ́ ọmọ wípé má ṣe ilé ayé ní gbé.
Ẹgbẹ́ ni mọ́, ọba ni mí, mo ba lórí ohun gbogbo. Ayé lọ́ba ká lójó, tẹ́ ẹ bá lọ́ba tó bá lójó, Ṣàngó ní polúwa rẹ̀.
Kọ́lọ́ máa jẹ ọ lọ, ọmọ bí ọ wà ní. Agbede ayé méjì òun ọ̀run ni ńlọ́wọ́ ayé.
Mo sọ fún yín pé mo láàlà, mo bára mi láàrin ọ̀pọ̀ èèyàn tí n ò mọ̀, tí gbogbo wọn dún sí o sí o sí o.
Mọ̀mọ́ fàjẹ́ lọ́mọ. Mọ̀ fàjẹ́ lọ́mọ.
Wọ́n fi ìlú yìí, wọ́n fi làkàlàkà. Ẹni ó bá wọṣọ sọ́rùn kó máa múra, ó ṣeé ṣe kátàgò bọ́ṣọ lọ́rùn rẹ̀.
Ajá tá a wí lọ́rùn tí ọ gbọ́ fúnra rẹ̀ ní ọ̀dàjẹ́ ẹlẹ́gbára. Àgbò mọ̀mọ́ tá a wí lọ́rọ̀ tí ọ gbà fúnra rẹ̀ ní ọ̀dàgbò mọ́lẹ̀. Ọ̀tọ̀ọ̀tọ̀ ènìyàn tá a wí lọ́rùn tí ọ gbọ́, ẹ má bá wí, ẹ má bá jà, fúnra rẹ̀ ní ó fọwọ́ àgbáre bomi sẹ́nu.
Bẹ́ẹ̀ bá lù wọ́n pa bí wọ́n wulẹ̀ dóorun àdúgbò.
Agbájẹ́ṣọ̀gún, ọlọ́ba odò àti ẹranko, gbogbo ẹyẹ wọn péjọ, wọ́n kọ igúnnugún àti ìsín àti ìkòrò, wọ́n dáríjọ, wọ́n kọ kọ̀ọ̀kan lódò. Ìjọ tó ní bá ṣùmí ẹ̀tàn, ọjọ́ náà ní kọ̀ sílẹ̀, ìwọ́kẹ̀ ayé kọ̀ lónìí.
Ẹ dá ọ̀rọ̀.
Ilẹ̀.
Ọ̀tọ̀.
Àtàpàkùn ni wọ́n fi mú ọkọ̀ má lè kọ́ lọ́wọ́.